A gbọ́dọ̀ bi wa léèrè pé ọ̀nà wo ni Ọlọ́run fẹ́ ká fi ṣe é. Nítorí náà, gbogbo wa la mọ̀ wípé Ọlọ́run fẹ́ ká dáríjì, Ọlọ́run fẹ́ ká dáríjì ọmọnìkejì. Ṣùgbọ́n ìbéèrè pàtàkì tó yẹ ká tún béèrè lẹ́yìn ìgbà tá a ti ní òye yẹn pé Ọlọ́run fẹ́ ká dáríjì, òun ni wípé báwo ló ṣe fẹ́ ká dáríjì?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín lórí ayé wa. A dúpẹ́ nítorí àlàáfíà tí ẹ fún wa tó ń jọba lọ́kàn wa. A dúpẹ́ nítorí pé ẹ gbà wá, ẹ rà wá padà, ẹ fún wa ní ẹ̀mí yín láti lè bá sìn yín àti láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn kí wa kí ó mọ́lẹ̀. Ẹ jẹ́ ká mọ nǹkan tí ó wà nínú ìfẹ́ yín fún ayé wa àti gbogbo àwọn nǹkan tí ò ní jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó yé ènìyàn. Olúwa, gbàdúrà pé kẹ́ ẹ mú wọn kúrò lọ́kàn wa ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ là wá lójú ẹ̀mí, ẹ ṣí wa létí ẹ̀mí. Ẹ jẹ́ kí a lè mọ nǹkan tó wà ní ọkàn àyà yín gangan fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní báyìí, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun. Ẹ̀kọ́ náà la pè ní dáríjì ọmọnìkejì. Dáríjì ọmọnìkejì. Ẹ̀kọ́ tó jẹ́ wípé àwọn nǹkan tá máa gbọ́ nínú ẹ̀, àwa tá bá ti máa ń tẹ̀lé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ yìí, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a ti bára wa sọ rí níbẹ̀. Ṣùgbọ́n ẹ̀kọ́ yìí, ọjọ́ 10 la ó fi ṣe ẹ̀kọ́ yìí. Nítorí náà, mo gbà wá níyànjú kí a máa fi ọkàn bá ẹ̀kọ́ yìí lọ, ká sì rí wípé ojoojúmọ́ a wá ẹ̀kọ́ yìí rí, pàápàá jùlọ àwa tó jẹ́ pé à ń wò ní àti orí ayélujára. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí lónìí. Mo tún fẹ́ sọ fún wa pé nínú ẹ̀kọ́ yìí, ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tí ọ̀pọ̀lọpọ̀ wa ní, òun náà ni a ó máa lò gẹ́gẹ́ bí ìwé kókó ẹ̀kọ́. Nítorí náà, gbogbo àwọn nǹkan tí a ó máa mú jáde nínú ẹ̀kọ́ tí a ó máa kà jáde, tí a ò bá ka Bíbélì, inú ìwé náà ni a ó ti máa ka àwọn nǹkan yẹn jáde, nítorí pé ẹ̀kọ́ yẹn a ti kọ sílẹ̀ sí inú ìwé tá à ń sọ yìí. Nítorí náà, kókó kìíní tí mo kọ́kọ́ fẹ́ kà fún wa ní abẹ́ ẹ̀kọ́ yìí tá a sọ pé dáríjì ọmọnìkejì, òun ni kì í ṣe wípé Bíbélì gbà wá níyànjú láti dáríjì ọmọnìkejì nìkan, ó fi Kristi ṣe àpẹẹrẹ fún wa kí a lè mọ ojúṣe wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì àti ohun tí Ọlọ́run retí láti ọ̀dọ̀ wa. A ó rí i pé àwa tó bá yẹ kí bóyá a jẹ́ olùkọ́, bóyá ní ilé ìwé kan tàbí òmíràn, tí a bá ń kọ́ àwọn ọmọ ní iṣẹ́, a ó rí i wípé láti lè jẹ́ kí nǹkan tá à ń kọ́ àwọn ọmọ yẹn kó yé wọn dáadáa, ara nǹkan tá a máa ń ṣe ni wípé a máa ń ṣe àpẹẹrẹ wípé tá a bá ṣàpẹẹrẹ, tá a bá fi nǹkan báyìí báyìí ṣàpẹẹrẹ o, bóyá nǹkan tá à ń gbìyànjú láti ṣàlàyé fún wọn, bóyá yóò yé wọn dáadáa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tí Ọlọ́run ṣe. Bíbélì gbà wá níyànjú láti rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì. Ó sì àmì wípé èèyàn sì ń rìn ní ìfẹ́ sí ọmọnìkejì, òun náà ni ìdáríjì. Nítorí pé kò sí nǹkan tó ń jẹ́ wípé mo fẹ́ràn ọmọnìkejì mi, ṣùgbọ́n tó bá ṣẹ̀ mí, mi ò lè dáríjì. A ó sì lọ sínú yẹn nígbà tá a bá wọnú ẹ̀kọ́ yìí lọ gan dáadáa. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ní báyìí òun ni wípé Bíbélì gbà wá níyànjú nípa bí a ó ṣe fìfẹ́ hàn sí ọmọnìkejì, bí a ó ṣe fẹ́ràn ọmọnìkejì, bí a ó ṣe dáríjì àwọn ọmọnìkejì. Ṣùgbọ́n kò rà mẹ́nu, kò sẹ́nu kù síbẹ̀ yẹn, kò kàn sọ wípé ká dáríjì ọmọnìkejì kó wá fi wá sílẹ̀ láti dáríjì bó bá ṣe wù wá, bó bá ṣe tọkàn wa wá, tàbí bóyá nǹkan ohunkóhun tí ìdáríjì bá túmọ̀ sí fún wa. Nítorí pé tá a bá sọ nǹkan kan ní ìsìn, ó lè nǹkan tó túmọ̀ sí fún Lámọrín, ó lè yàtọ̀ sí nǹkan tó túmọ̀ sí fún tàmẹ̀dò, ó tún lè yàtọ̀ sí nǹkan tó túmọ̀ sí fún làkàṣègbè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, kó má bàa di wípé òǹkálukú ní nǹkan tí ó ní lọ́kàn tó pè ní ìdáríjì. Ẹ rí pé ẹlòmíín wà tó jẹ́ wípé tẹ́ bá bi léèrè pé ṣé o ti dáríjì ẹni báyìí báyìí, á sọ pé mo ti dáríjì, ṣùgbọ́n a tún kíra mọ́. Nítorí náà, nǹkan tí ìdáríjì tó túmọ̀ sí fẹ́ nìyẹn. Nítorí náà, Bíbélì ò fi wá sílẹ̀ láti fúnra wa ní ìtumọ̀ nǹkan tí ìdáríjì túmọ̀ sí. Ó ṣàpẹẹrẹ fún wa. Ibi tí mo ti ń sọ̀rọ̀ àpẹẹrẹ nìyẹn ni ó fi Kristi ṣe àpẹẹrẹ fún wa. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì tó ní ṣe pẹ̀lú èyí. Ẹ jẹ́ lọ sínú ìwé Éfésù orí 4.
Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 28 yẹn ní ẹsẹ̀ 32, orí 4 ẹsẹ̀ 32. Ó ní pé ẹ máa ṣoore fún ọmọnìkejì yín, ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjì yín. Ó ní pé ẹ máa dáríjì ara yín bí ta ni o? Gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi bó ṣe dáríjì yín. Kí ni nǹkan tẹ́lẹ̀ ń sọ fún wa? Nǹkan tẹ́lẹ̀ ń sọ fún wa ò ní wípé kò sọ wípé ẹ máa dáríjì ara yín nìkan, ṣùgbọ́n ó tẹnu mọ́ abala bí abala ẹsẹ̀ yẹn tí mo fẹ́ tẹnu mọ́ jùlọ, òun ni gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi bó ṣe dáríjì wá. Eléyìí ló ń sọ fún wa wípé ó ń fi ìdáríjì tí a rí gbà nínú Kristi yẹn. Tá bá sọ pé nínú Kristi, nǹkan tó ọ̀rọ̀ yẹn, abala gbólóhùn yẹn, ó jẹ́ abala gbólóhùn tó jẹ́ wípé ó fẹ́ wọ́pọ̀ jùlọ nínú àwọn ẹ̀písítélì. Ọ̀rọ̀ yẹn, tá bá sọ pé nínú Kristi, nínú rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Díẹ̀ ní ó sọ pé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi. Nítorí náà ó jẹ́ abala gbólóhùn tó wọ́pọ̀ jùlọ, pàápàá jùlọ lábẹ́ májẹ̀mú tuntun nínú àwọn ẹ̀písítélì. Tí wọ́n máa sọ pé nínú Kristi nínú àwọn ẹ̀písítélì, kí ni nǹkan tí wọ́n ń sọ? Wọ́n ń sọ nípa nínú ìràpadà tó wà nínú Kristi. Ìyẹn ni pé nínú iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe. Nítorí pé nínú iṣẹ́ ìgbàlà tí Jésù ṣe, àwa náà rí kí ni? A rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Ẹ já wò lo ìwé Kólósè orí 3, ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 13 yẹn ní orí 3 ẹsẹ̀ 13. Ó ní pé ẹ máa fara dà fún ara yín, ẹ sì máa dáríjì ara yín bí ẹnikẹ́ni bá ní ẹ̀sùn sí ẹnìkan. Bí Kristi ti dáríjì yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó máa ṣe pẹ̀lú. Ṣé rí báyẹn? Níbẹ̀ yẹn ó tún sọ wípé ó ní bí Kristi ti dáríjì yín, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó máa ṣe pẹ̀lú. A ó rí i pé ẹsẹ̀ tá a kà nínú ìwé Éfésù orí 4 àti ìwé Kólósè orí 3 yìí, ó fẹ́ẹ̀ dàbí gbólóhùn kan náà. Nítorí pé ìwé Kólósè orí ìwé Éfésù orí 4, ó ní pé gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi. Ti Kólósè orí 3, ó ní pé bí Kristi ti dáríjì yín, ó ní gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni kẹ́yìn kí ó máa dáríjì. Ìyẹn ni wípé ọ̀nà kan wà tí Ọlọ́run fẹ́ ká fi dáríjì. Nítorí pé ṣe téèyàn bá ń wo ìlànà Ọlọ́run tàbí téèyàn bá fẹ́ rìn nínú ìfẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ bi wa léèrè wípé kí ni nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe nìkan. A gbọ́dọ̀ bi wa léèrè pé ọ̀nà wo ni Ọlọ́run fẹ́ ká fi ṣe é. Nítorí náà gbogbo wa la mọ̀ wípé Ọlọ́run fẹ́ ká dáríjì, Ọlọ́run fẹ́ ká dáríjì ọmọnìkejì. Ṣùgbọ́n ìbéèrè pàtàkì tó yẹ ká tún béèrè lẹ́yìn ìgbà tá a ti ní òye yẹn pé Ọlọ́run fẹ́ ká dáríjì, òun ni wípé báwo ló ṣe fẹ́ ká dáríjì? Báwo ni, kí ni nǹkan tí Ọlọ́run ń pè ní ìdáríjì? Ó wá sọ fún wa báyìí wípé ọ̀nà tá ó fi dáríjì kò ń ṣe bíi ti àwọn ayé yìí o, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé àwọn aláìgbàgbọ́ ń pè ní ìdáríjì o, kò ń ṣe bí tí kò ń ṣe tí kò ń ṣe bí ìdáríjì tó jẹ́ pé àwọn tí ò mọ Kristi, tó jẹ́ wípé wọ́n bí wọ́n ṣe ń sọ pé àwọn ìdáríjì yẹn o. Ó ń sọ fún wa wípé ẹni tá ó fi ṣàwòkọ́ṣe òun ni Kristi. Ìyẹn ni wípé àwa náà ti rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà nínú ìràpadà. Ó wá ń sọ wípé ọ̀nà tí a fi rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà nínú ìràpadà yẹn, ọ̀nà yẹn náà ni àwa náà ó gbà dáríjì ẹnìkejì. Ẹ jẹ́ n ka gbólóhùn kan fún wa láti inú ẹ̀kọ́ yìí alẹ́ kan sí i. A sọ wípé ẹlòmíràn lè sọ wípé bóyá àwọn ẹ̀kọ́ Pọ́ọ̀lù nìkan ló sọ èyí. A ó wo nǹkan tí àwọn àpọ́sólì mìíràn sọ nípa èyí. Nǹkan tí mo gbìyànjú láti sọ ní báyìí nínú gbólóhùn yẹn ò ní wípé, ṣé ẹ mọ̀ wípé ẹsẹ̀ méjì, ẹsẹ̀ Bíbélì méjì tá a ti tọ́ka sí nísìnyí, a tọ́ka sí ìwé Éfésù orí 4, a tọ́ka sí ìwé Kólósè orí 3. Pọ́ọ̀lù ló kọ méjèèjì. Tí má tiẹ̀ fẹ́, gẹ́gẹ́ bí àyàbá, mo tiẹ̀ fẹ́ sọ fún wa, àwa tó bá jẹ́ pé a jẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì, mo fẹ́ sọ fún wa pé ṣe rí ẹ̀písẹ́lì sí àwọn ará Éfésù àti ẹ̀písẹ́lì sí àwọn ará Kólósè, tẹ́ ẹ bá ka méjèèjì dáadáa, ẹ ó rò pé lẹ́tà kan náà méjèèjì ni, nítorí pé oríṣiríṣi ẹsẹ̀ tó wà nínú Éfésù òun náà ló wà ní Kólósè. Ìdí ẹ̀ ni wípé ìgbà kan náà ni wọ́n kọ, ìgbà kan náà ni wọ́n kọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ níjọ, kò ń ṣèjọ ìjọ Éfésù, ò ń ṣèjọ Kólósè, ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn jọ yẹn, ṣùgbọ́n àkókò ìgbà kan náà ni wọ́n kọ, àti pé nìkan náà ló kọ. Nítorí náà nǹkan tó ń kọ́ ìjọ kìíní náà ló ń kọ́ ìjọ kejì. Yẹn sì jẹ́ bí ẹ̀kọ́ fáwa náà wípé a kọ lẹ́tà kan sí ìjọ kan, Pàápàá jùlọ nínú Bíbélì mo ń sọ, kò ń ṣe pé ìta nǹkan láyé òde òní wípé bóyá a kọ lẹ́tà kan sí ìjọ kan ní ìsìn, bóyá ìjọ Tẹsalóníkà ni wọ́n kọ sí o tàbí ìjọ Kọ́ríńtì ni wọ́n kọ sí o, àwa náà a ní ẹ̀tọ́ láti fi ara wa sí ipò àwọn tí wọ́n kọ sí yẹn, nítorí pé nǹkan tí wọ́n ń kọ sí ìjọ kan náà ni wọ́n ń kọ sí ìjọ mìíràn. Mo sọ yẹn fún wa nínú ẹ̀kọ́ kẹfà lábẹ́rẹ́ àkórí ẹ̀kọ́ tí ó kọjá nígbà tá a sọ wípé kíkún fún ọ̀rọ̀ Ọlọ́run. Lábẹ́ àkórí ẹ̀kọ́ yẹn mo sọ̀rọ̀ nípa ẹ̀. Nítorí náà àwa tí wọ́n pé bóyá a bá nífẹ̀ẹ́ sí láti gbọ́ sí i nípa yẹn, a lè lọ wo ẹ̀kọ́ yẹn. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé ọ̀rọ̀ nípa ìdáríjìn, pé ká máa dáríjìn gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi bó ṣe dáríjìn wá, kò ń ṣe Pọ́ọ̀lù nìkan ló mẹ́nu bà. Ẹ já wo àwọn àpòsólì mìíràn tó náà mẹ́nu bà irú ẹ̀. Ẹ jẹ́ ká wo Jòhánù, ẹ já wo ìhìnrere Jòhánù, ìhìnrere Jòhánù orí 13 ẹsẹ̀ 34 yẹn ní orí 13 ẹsẹ̀ 34. Ó ní òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín. Báwo ni ló ṣe fẹ́ ká fẹ́ràn ọmọnìkejì? Tó sọ pé ká kàn fẹ́ràn ọmọnìkejì ni? Rárá. Ó ní wípé gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín. Eléyìí ló ń sọ fún wa wípé àpọ́sítélì míì ó mẹ́nu bà nǹkan tá à ń sọ yìí náà, nítorí pé òun pè nífẹ̀ẹ́. Mo sì sọ fún wa wípé kò sí nǹkan tó ń jẹ́ ìfẹ́ tí ò bá sí ìdáríjìn, nítorí pé ìdáríjìn, dídáríjìn ọmọnìkejì, ọ̀kan nínú ọ̀nà tó ṣe pàtàkì jùlọ nínú fífi ìfẹ́ hàn sí ọmọnìkejì ni. Nítorí náà ẹni tí a bá dáríjìn, àfìfẹ́ hàn sẹ́ni yẹn, àárín nínú ìfẹ́ ni nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ mọ̀ pé ní tá bá ń sọ nípa ìdáríjìn, pé ká máa dáríjìn ọmọnìkejì, a máa ń ní oríṣiríṣi àwọn ìbéèrè gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Kò sí nǹkan tó burú ńbẹ̀, nítorí pé ìgbà míì wà tó jẹ́ pé tá bá ń wò pé tá bá ń rìn nínú ìfẹ́ gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa, tàbí tá bá ń rìn ní dáríjì ọmọnìkejì gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa, àwọn èèyàn máa rò pé bóyá dídìrín ni wá ni wọ́n fẹ́ máa tẹ̀ wá lẹ́sẹ̀ mọ́lẹ̀, tẹ̀ wá lójú mọ́lẹ̀, àti wípé wọ́n fẹ́ máa ṣe àwọn nǹkan tó jẹ́ wípé àwọn nǹkan tí ò tọ́ sí wa. Wọ́n ti mọ̀ wípé Kìrìsìtẹ́nì ni wá, wípé a tutù díẹ̀, àní fẹ́ hùwà tí ó tako ọ̀rọ̀ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó sì sọ̀rọ̀ nípa yẹn ká tó parí ẹ̀kọ́ yìí. A ó sọ̀rọ̀ nípa yẹn nítorí pé ó tún ní bẹ́yàn sí rìn nínú ọgbọ́n nínú ìdídáríjì ọmọnìkejì tó fi jẹ́ wípé àní mú ìpalára wa fún ara wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ gbìyànjú láti sọ fún wa báyìí òun ni wípé ìdáríjì ẹ̀ṣẹ̀ tá à ń sọ lónìí, kókó ẹ̀kọ́ tó kókó tó ṣe pàtàkì jùlọ nínú ẹ̀kọ́ tòní òun ni wípé ìdáríjì ẹ̀ṣẹ̀ tá à ń sọ ó ní í ṣe pẹ̀lú irú ìdáríjì ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé a rí gbà lọ́dọ̀ Kristi. Ìyẹn ni wípé bí a ṣe dáríjì àwa náà. Eléyìí ló ń sọ fún wa wípé èèyàn ò lè mọ̀ bí ó ṣe yẹ kéèyàn dáríjì ọmọnìkejì gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì mo ń sọ, èèyàn ò lè mọ̀ bó ṣe yẹ kéèyàn dáríjì ọmọnìkejì tí èèyàn ò bá ní òye irú ìdáríjì ẹ̀ṣẹ̀ tí àwa náà ti rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká ka gbólóhùn kan sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé tó bá jẹ́ wípé gẹ́gẹ́ bí Kristi ti dáríjì wa ni, a jẹ́ wípé a kọ́kọ́ gbọ́dọ̀ bi ara wa léèrè wípé irú ìdáríjì wo ni a rí gbà lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé irú ìdáríjì yìí náà ni àwa náà yóò nawọ́ rẹ̀ sí àwọn ẹlòmíràn àti àwọn alábàágbé wa. A rí ìyẹn ni pé a kọ́kọ́ gbọ́dọ̀ bi wa léèrè pé báwo ni Ọlọ́run ṣe dáríjì wá, nítorí pé ó sọ wípé ká dáríjì gẹ́gẹ́ bó náà ṣe dáríjì wá. Nítorí náà báwo ló ń ṣe dáríjì wá, ọ̀nà wo ló fi dáríjì wá, àti wípé kí ni irú ìdáríjì wo la rí gbà lọ́dọ̀ ẹ̀? Torí pé mo sọ fún yín pé oríṣiríṣi àwọn nǹkan làwọn èèyàn lè pè ní ìdáríjì. A tún sọ pé kí á tó wá sáyé ni Ọlọ́run ti pèsè ìdáríjì fún wa. Èyí ni wípé a tí ì ṣe nǹkan kan. Nítorí náà à ń sọ, àti bẹ̀rẹ̀ sí sọ díẹ̀ ní ìsìn nípa irú ìdáríjì tá a rí gbà lọ́dọ̀ Ọlọ́run. A ó sọ dáadáa nípa rẹ̀ ní inú ẹ̀kọ́ tó ń bọ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ sọ fún wa ní wípé a ó ṣe àgbéyẹ̀wò wípé irú ìdáríjì wo ni a rí gbà lọ́dọ̀ Ọlọ́run, ọ̀nà wo lọ́lọ́run fi dáríjì wa, kí ni nǹkan tó jẹ́ tó yẹ àyọrísí ìdáríjì ẹ̀ṣẹ̀ tá a rí gbà lọ́dọ̀ Ọlọ́run nínú ayé tàwa náà, nítorí pé ọ̀nà yẹn làwa náà ó tọ̀ láti fi dáríjì ẹlòmíràn. Nǹkan tá a ti rí gbà lọ́dọ̀ Ọlọ́run, òun náà làwa náà ó fi hàn fún ẹlòmíràn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024.
Tàbí 09037502801, 09037502801. Tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.